Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
You are gonna call him. Tó bá ti rẹ̀ mí, máa fún yín nọ́mbà wa, máa pè wọlé, máa fún yín láyè lẹ́yìn kẹ́ pè wọlé. TikTok ti lọ. Ẹ jẹ́ ká come back to TikTok. Yèyé ọ̀tún of Ìkàtẹ́ land. Ọba Elégùṣì, ìgbà tó lóun òun bọ àwọn Ṣàngó, òun bọ àwọn Ọya tán, ọjọ́ kejì lòjò rọ̀rọ̀rọ̀rọ̀. Ṣé ikú òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ ní Kàtẹ́ ni? Elégùṣì àti kí lorúkọ bọ̀bọ́ yẹn ná? Kí lorúkọ bọ̀bọ́ yẹn? Akínsíkù. Ṣe rántí pé 2 weeks, 2 weeks lọ́ fi rọ́ṣọ tó wọṣọ, ikùn wọn bó ṣe dàbí ikùn mi ni. Àyíwánú season àwẹ̀, ṣùgbọ́n a máa já sí díẹ̀díẹ̀. Ṣé ń gbọ́ mi? Ọ̀sẹ̀ 2 lọ́ fi bọ Ògún, lọ́ fi bọ Ọya ní Kàtẹ́. Bó ṣe bọ́ tán, òjò yìí rọ̀, ó gbélé lọ, ó gbé gbogbo property lọ. Elégùṣì, ṣé eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ ní Elégùṣì? Àní kó wá sọ nǹkan tó rúkú ẹ ṣe wà lórí petition, ṣùgbọ́n wọn kọ́ ni mo fẹ́ tí sọ̀rọ̀ ẹ̀. Elégùṣì, akú ọlùdé o, akáàbọ̀ olùlẹ̀ group Wùnmí Àṣànà. Elégùṣì, akú ọlùdé. How was your holiday? How was your holiday? Akú ọlùdé, akú ìsera, akú àwẹ̀, akú bẹ́ ṣe ń bọ àwọn ògùn yín. Ẹ pẹ̀lẹ́. Ẹ jẹ́ ká sáré máa sọ̀lọ̀. Tóyìn Aimakhu, before ẹ̀gbẹ̀gbẹ́, nǹkan kan ṣẹlẹ̀ ń pa ẹ̀. Ìgbà tí tẹ̀gbẹ̀gbẹ́ wá ṣẹlẹ̀, ṣé gbogbo yín rántí? Tóyìn Aimakhu ni Tóyìn Aimakhu ń jẹ́. Tóyìn lọ for months. Ẹ bá mi máa kọ̀ǹkọ̀. Mi ì tí ì jẹ nǹkan kan o, kẹ má rò bí pé mo ti jẹun, ṣùgbọ́n ṣe rí pọ́lọ́hun tó ń gbénú mi ó yàtọ̀ sọ́lọ́hun tó ń gbénú gbogbo àwọn òṣìkà èèyàn. Mi ì tí ì jẹun, ara mi dẹ̀ le, mo lè gbé báyìí wọ next day. Am I communicating? Ṣe mo wáyé? Ṣe wọ́n sí pé tí bá ti ń ṣe birthday mi, 24 hours máa fi ń gbàwẹ̀, ó ti mọ́ra. Mo lè gbé báyìí the next day. Ṣé ó yé yín? Ṣé gbogbo yín rántí ìgbà títí side by side, ẹgbẹ̀gbẹ́ side by side, ìgbà tí tẹ̀gbẹ̀gbẹ́ ṣẹlẹ̀, Tóyìn wá lọ, ṣe rántí? Ẹ má kọ̀ǹkọ̀. All my gifters on TikTok, God bless you. Ṣé gbogbo yín rántí? Tóyìn wá lọ for a long time, àrí Tóyìn for months, àrínú tíátà. Ẹ máa bá mi kọ̀ǹkọ̀, èmi ò ń gbàgbé nǹkan. I might just be watching you like this. Àdàbà ń pèdè bí pé ẹyẹlé ò gbọ́, ẹyẹlé gbọ́, títirin ló ń tirin. Èmi ò ń gbàgbé nǹkan. Geminis are very intelligent. We have a large memory. Tóyìn Aimakhu lọ, kò ṣeré, kò ṣe nǹkan kan. At a time gan, àwọn èèyàn tó wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé wọ́n wá ń pé, ibo ni Tóyìn wà? Ibo ni Tóyìn wà? Ìgbà tí Tóyìn Aimakhu máa padà, ó change orúkọ ẹ̀ kúrò ní Tóyìn Aimakhu, ó sọ orúkọ ẹ̀ di Tóyìn Abraham. Bí Tóyìn ṣe padà, gbówó di nǹkan táyé ń fẹ́, ẹni ayé ń fẹ́. Ẹ pé Tóyìn, nemesis ló ń já Tóyìn. Nǹkan tí Tóyìn ti ṣe ní kọ̀kọ̀, òun ló ń já ní bàbá. I am telling you today, wọ́n fi gbogbo ẹ̀wọ̀n mi ni. Ẹgbẹ́ abẹ́ dáhùn. Ìgbà tí Tóyìn máa padà, ó sọra ìdí Tóyìn Abraham. Bó ṣe padà báyìí, ó wá di etí gbogbo ayé nífẹ̀ẹ́. Ó wá ń ṣe Titans, Titans, Titans. Ṣé kí n já yín sí tán? Ògo ẹnìkan ni Tóyìn fi gùnkè. Mo dẹ̀ máa ń sọ kinní kan.
Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe oògùn tó láyè, ewé máa sunko, àfi tọ́lọ́run ò bá sí lókè. Ìtorí ẹ̀ mo ṣe lè bá wọn lo ewé, mo ò lè bá wọn lo nǹkan kan. Ọlọ́run ni màmá ké pè. Kò sí bí tẹ́ lè dé, ẹ máa gbọ́ Tóyìn ni o, Tóyìn ni o. Ẹlòmíì máa ń para ẹ̀ torí Tóyìn. Lizzy àìmà, Lizzy lè ṣe nǹkan tí ò dá lóòótọ́. Ipe àwọn èèyàn hate Lizzy lẹ́nìí, Tóyìn Aimakhu ní ìtorí love tán ní fún Tóyìn, ṣùgbọ́n èmi ò wà one sided. Ẹ rí pé gbà yẹn mo pitch tent mi pẹ̀lú Lizzy ni, because mo ti rí. Mo ń sọ fún gbogbo yín tẹ̀ ń wò mí lẹ́ni, ẹ má béèrè fún spirit of discernment. Ẹ má béèrè fún spirit of discernment. Ògo èèyàn kan ni Tóyìn lò, ẹ̀dá èèyàn kan ni Tóyìn lò tó fi dìde. Ipe gbogbo èèyàn wá hate Tóyìn sìn, wọ́n come for her. Nǹkan tí Tóyìn ṣe ló padà wá bá. What goes around comes around. Kò sí bó ṣe lè ṣèkà tó lábẹ́, kò sí bó ṣe lè ṣògùn tó, ó máa padà sunko. Ewé Tóyìn ti sunko ni. Ẹ bá mi bí Tóyìn Aimakhu, ṣóun nìkan ló sọ pé kán dìbò fún Tinubu ni? Ẹniọlá Badmus sọ, Jọlọ́ọ̀fù sọ, Ṣèyí lọ sọ, many many celebrity ló jáde fún Tinubu ìtorí ìjẹkújẹ. Àwọn bàbá Bello sọ, àwọn Fẹ́mi Adébáyọ̀ sọ, àwọn ọ̀yá Ṣadé sọ. Kí ló dé tán ṣe máa attack àwọn ọ̀yá Ṣadé? Kò síbi tí Tóyìn ti lè dúró, ọmọ máa come for her ni, ọmọ máa gbé ṣépè ni. Nǹkan tí Tóyìn ṣe sílẹ̀ ló ń gbà. Kẹ́ tó dá sẹ́jọ́ ẹlẹ́jọ́, ẹ máa calm down. Tí Tóyìn bá ń wò mí sìn, gbogbo nǹkan tí mò ń sọ á máa ró lọ́kàn ẹ̀. She knows what she has done. Karma ló ń bá Tóyìn jà. Thank you. Ọláìyá Igwe ó dìídì bọ́ sí wòwò ni. Ó ń jà back to back fún Tinubu ni. Ṣé Tóyìn Aimakhu nìkan ni tẹ wá ń sọ pé torí Tinubu náà ṣe ń bu? Àtorí nǹkan ṣe nǹkan lọ́lọ́run kò ń ṣe torí Tinubu. Gbogbo ìkà tí Tóyìn ti ṣe níkọ̀kọ̀, òun ló ń jẹ́ níyà. Abẹ́ gbọ́ mi. So that is about Toyin Aimakhu. We just have to pray for her, to God to forgive her. Àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ń ṣèkà ní kọ̀kọ̀. Àbí kò yé yín? Ògo èèyàn kan nínú industry ní Tóyìn fi tó lò tó fi débi tó dé. Ṣé kí wọ́n ṣọ́ọ̀kì yín tán? Ìgbà tó ṣe rí ògo tó mú yẹn, ògo ẹni tó lò yẹn. Ọlọ́run ti sọ pé ọdún tí ògo yẹn máa tógo ẹni yẹn náà máa tó máa búyọ dìgbà yẹn nìyẹn. Òun ni Tóyìn ò ṣe lápọ̀nlé lára mọ́. Òun ló ṣe jẹ́ pé ibi tó bá dé, kàkà kan máa nífẹ̀ẹ́ wọn ètè ẹ̀. Ṣe tún rí Titans kankan mọ́? Ṣe tún rí kán máa sọ pé we are Titans mọ́? Ọ máa parun bí ilẹ̀ Fáráwò ni. Gbogbo ṣèkàṣèkà. Ìtorí ẹ̀ ni mo ṣe ń wo Ìyábọ̀ Òjó. Tìyábọ̀ Òjó náà máa dé o, ojú lè máa kàn yín. Mi mọ gbogbo àwọn supporter ẹ̀, mi mọ ẹni tó lè support ẹ̀. Tìyábọ̀ Òjó máa dé o. Ẹ lọ kọ date yín sílẹ̀. The fact pé Ìyábọ̀ òun àti Wùnmí náà jẹ́ ká rí justice fún Mohbad. Tìyábọ̀ máa dé o. Mi ìfẹ́ mọ babaláwo ẹ̀, mi ìfẹ́ mọ ẹni tó gbójúlé Ìyábọ̀ Òjó, ó máa ṣẹ̀sín. Gbogbo ibi tó ti ń gbóhùn ẹ̀, gbogbo ibi tó ti ń nífẹ̀ẹ́, ẹ kọ date ní sílẹ̀. Ó máa wá di ẹni tó ń sọ̀kò pa, ó máa wá di ẹni tó ń gbé ṣépè bọ́ ṣe ń gbé Tóyìn ṣépè lẹ́nu. Ó ti ṣògùn kọjá kádàrá. Ìyẹn Ìyábọ̀. Wọ́n gbé fídíò kan, wọ́n gbé fọ́tò kan síta lánàá àbíjẹta. Ẹ wo bó ṣe rí. Àwa wí tán, wọ́n sọ pé wọ́n ṣọ Photoshop ni. Ẹjọ́ ṣán Photoshop gbogbo àwọn tó dúró tì yẹn náà ni. Bó ṣe rí nìyẹn. Àyámàtàǹgà ni. Bó ṣe rí nìyẹn. Ẹ mọ̀ pé tí yóò bá beautiful within, kò lè beautiful out there. Look at me. No eye pencil, no lip gloss. I purposely come out like this torí mo fẹ́ wá fi àṣẹ sí ìbéèrè yín, mo fẹ́ wá gbàdúrà. This is me. This is me.
Ṣe rí, ó dàbí àyà matanga at 46, ó dàbí ìyá 87 and a half. Mo rí gbogbo wọn tó ń gbé kiri. Ho ho ho! This is not a matter of hate. I say the truth. If you don't like the truth, block your freaking self. Alhamdulillah, mi ìwojú anybody kí n tó jẹun òdòdì. Alhamdulillah, mo lack, mo lè má tí ì débẹ̀, ṣùgbọ́n mo dúpẹ́ fọ́lọ́run. Alhamdulillah, all God, all glory be to God. I'm not gonna be looking up to people for the fear of people. I want to lose people. If I lose people because I'm saying the truth, forget it. Olóòótọ́ kì í lọ́rẹ̀ẹ́. Ẹ wò mí now. Ìyábọ̀ tí ń ṣẹ̀sín already. Because ó ń gbénú òkùnkùn tafà sínú ìmọ́lẹ̀ àwọn èèyàn. Kò lè sọ fún mi pé òun ò mọ̀ pa Gistlover. Ìyábọ̀ is part of Gistlover. I am telling you authoritatively. Ó ń ṣèkà. Ìkà ń kà ni. When you are beautiful, when you are beautiful within, the beauty comes out. Mi ìlólódì lẹ́yìn, mi ìlólódì lẹ́yìn léèyàn kankan. Mo lè bú èbú. Ibi tí mo bú yín sí ló tán sí. Tí n bá ti dìde bíbà, mo ti mú nǹkan mi rò. I have a lot in my pot. Mi wá ní bú yín tán kí wá máa sáré kiri, kí n máa pe orúkọ yín, kí n máa ní ẹ bá mi ṣèkà fún o, ẹ bá mi ṣe léyìí fún ẹni. Ẹni tí n bá pè kó ṣèkà fẹ́yàn kan rí lórí íńtánẹ́ẹ̀tì, ẹni kó jáde. Ìkà ló pọ̀ jù nínú àwọn tẹ̀ ń wò yìí. Gbogbo àwọn yẹ̀yẹ́ Bítì yìí, àgàgà àwọn Yorùbá yẹn, ìkà ni wọ́n. Ìyábọ̀ is evil from the pit of hell. I will continue to tell you all. Ẹ lọ kọ date èní sílẹ̀. Ìyábọ̀ máa ṣẹ̀sín bí Tóyìn ṣe ń ṣẹ̀sín lọ́wọ́lọ́wọ́. Ìyábọ̀ máa ṣẹ̀sín ìtò wọn ti ṣògùn kọjá kádàrà. That is that. Ẹ bá mi pe Wùnmí Toríọlá. Ẹ bá mi pe Wùnmí Toríọlá, mo fẹ́ fún ní advice kékeré. Wùnmí Toríọlá, you are a two-faced short put. Wùnmí Toríọlá, èmi ò wọ́n ẹ o. Wùnmí Toríọlá, mo mọ̀ ẹ́ pé o mọ̀rọ̀ sọ, but màá gbé ìyálà ìyá ẹ̀ sáré sórí ọ̀rẹ́ Gano tó lọ bá ní Dublin yẹn, kò ní lè gbà ẹ́ lẹ̀. Ẹ bá mi Google ọ̀rẹ́ Gano, ọ̀rẹ́ Gano of Dublin. Ẹ bá mi, ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ ọ̀rẹ́ Gano, máa fi wọ̀nyí sìn. Ń bọ̀, ẹ jẹ́ kí kọ́kọ́ fi ọ̀rẹ́ Gano wọ̀nyí. Orúkọ tuntun ta fún yamayama ìdọ̀tí inú ilẹ̀ Dublin yẹn, orúkọ ta fún yẹn, Oregano. Ẹ jẹ́ kí n Google oregano fún yín. Ṣé mọ̀ oregano? Ẹ jẹ́ kí n Google ẹ̀ fún yín. Mo ń bọ̀. Ẹ mọ̀ nǹkan tí mo sọ sí. Ó dàbẹ́ tí get nǹkan tí mo sọ. Oregano, mo ń bọ̀. Ṣé tí mo nǹkan tó ń jẹ́ oregano? Yeah, ọ̀rẹ́gùntàn, ṣọ́ọ̀rẹ́gùntàn yẹn àbí oregano? Ọ̀rẹ́gùntàn, yeah, ọ̀rẹ́gùntàn, yeah. Ṣé ti rí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ni? Ẹ ti rí, ẹ ti mọ tí mò ń sọ. Ọ̀rẹ́gùntàn, ọ̀rẹ́gùntàn àbọ̀ oregano. Oregano is a spice. Ọ̀rẹ́gùntàn ni. No, ọ̀rẹ́gùntàn ni, kò ń ṣe oregano. Ọ̀rẹ́gùntàn, ẹ ti mọ tó ń jẹ́ bẹ́ẹ̀? Yeah, bó ṣe rí ni, ọ̀rẹ́gùntàn ni. Ẹ jẹ́ spell ẹ̀ fún yín. Ẹ jẹ́ spell ẹ̀ kẹ́ wò dáadáa. Orangutan. Ṣé ká sí floor violence ni? Ọ̀rágùntàn, ẹ ṣe ọ̀rágùntàn. Monkey kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìyẹn ti Dublin yẹn nìyẹn. Ọ̀rágùntàn, tó bá ti máa address ẹ̀ sí, ọ̀rágùntàn ní kẹ́ máa pè é. Èmi náà, ṣé ká sí floor ni? Ẹ ti rí, ó dàbí ẹ ti rí. Ẹ ti rí ọ̀rágùntàn. Ẹ bá mi pé Wùnmí Toríọlá. Yeah, Wùmí Toríọlá, you are a two-face, you are fake. Wùmí Toríọlá, mo rántí pé kò sẹ́ni tó mọ̀ ẹ́. Ìwà àti Tóyìn Àìmàkù ọ̀rẹ́ ni yín. Mi mọ̀ nǹkan tó dáàrin yín rú. Mi mọ̀ nǹkan tí Fúnkẹ́ ṣe. Fúnkẹ́ jáde ńjọ́ yẹn, ó ń sunkún. Fúnkẹ́ jáde, ó ń sunkún pé, ẹ máa gbọ́ o, Fúnkẹ́ jáde, ó sunkún pé wọ́n ń ṣépè fáwọn ọmọ òun. Ṣe rántí? Ẹ bá mi kọ̀ǹkọ̀, èmi ò ń gbàgbé nǹkan. Ìgbà tí Fúnkẹ́ jáde pé wọ́n ń ṣépè fáwọn ọmọ òun, kò sí anybody tó bọ́ta fún ọmọ yẹn tó jáde fún. Alábòsí pọ̀ náà àwọn Yorùbá o. Yorùbá ló burú jù. That is why I want to be like this. I am for everybody's friend, because sórí ẹni tó bá take important nínú ayé yẹn, àwọn gan ló máa dà ẹ́. I don't have bestie. You all are my bestie. Nobody is important. You all are important to me. Ṣé gbogbo yín rántí ìgbà tó ń bú Fúnkẹ́ Akíndélé, tó gbé ọmọ ẹ̀ ṣépè? Wùnmí Toríọlá tó dàbí shot put yìí kò bọ́ta, kó bọ́ta kó sọ pé ẹ má ṣépè fún Fúnkẹ́, èèyàn dáadáa ni. Lady kan, Bímbọ́ àti àǹtí Òjó ọlọ́yọ̀lá yẹn, àwọn àtàwọn kan ló bọ́ta. Wùnmí Toríọlá tó jẹ́ pé Fúnkẹ́ fún ní platform, kò má bọ́ta. Fúnkẹ́ fún ní platform, ṣe rántí? Kò ń ṣeré tó ṣẹ̀ṣẹ̀ ṣe, èyí tó ṣe before eléyìí, kí lorúkọ eré yẹn? Ṣe rántí? Fúnkẹ́ fún ní platform, ó wá rí i pé wọ́n ń ṣépè fún ọmọ Fúnkẹ́, ó bọ́ta sọ̀rọ̀. Ṣùgbọ́n ìgbà tó ń ṣépè fún Ìyábọ̀, wọn ò dẹ̀ ṣépè fún Ìyábọ̀, ò ṣe rántí? Gbogbo wa, àwọn èèyàn kàn dìde pé ó sọ pé Mohbad kú sínú ilé. Kẹ́mítì, God bless you. Kẹ́mítì Buka Street, God bless you. Ìgbà tó ṣe Buka Street, Fúnkẹ́ fún Wùmí Toríọlá ní platform, but àrí Wùmí Toríọlá kó fún Fúnkẹ́ ní voice. Àwa tí a mọ̀ Fúnkẹ́ rí, àfún Fúnkẹ́ ní voice. Ṣùgbọ́n gbà tí Ìyábọ̀, tí àwọn èèyàn bọ́ta tó ń sọ pé Ìyábọ̀ sọ pé òun mọ ikú tó pa, ṣe rántí? Tó lóun mọ ikú tó pa Mohbad, pé inú ilé ló kú sí, tí gbogbo èèyàn ń come for Ìyábọ̀, Wùmí Toríọlá bọ́ta, ó lóun stand with Ìyábọ̀. Abájọ náà, Wùmí Toríọlá, abájọ tọkọ fi fiẹ́lẹ̀ bíi tèmi. Ẹ tó bá ti lábòsí lọ́wọ́ kò ń pẹ́ ní ọkọ̀ ṣọ́kọ́ ẹ tó padà wá yẹn, owó ẹ ló wá gbà. Ó ti ná gbòòrò, ó ti ná gbàrà, ó rí i pé ṣì gbá ò sí ta, ó dẹ̀ rí pé ilẹ̀ ń dún lọ́wọ́lọ́wọ́, ó yà dúró síbẹ̀, ẹni ẹlẹ́ni tó máa fi gba nǹkan tó ní gbà lọ́wọ́ ẹ̀. Abẹ́gbọ̀n mi, ó wá bọ́ta, ó lóun stand for Ìyábọ̀. Now, Wùmí Toríọlá, I will just give you two advice. Tí n bá fi eyín mi gé oúnjẹ fún ẹ, má jẹ. Ṣùgbọ́n tí n bá fi eyín mi advice ẹ, tí n bá fi ẹnu mi advice ẹ, take to it. Wùmí, ó kù ṣẹ́jú 2, ó máa ṣe ẹ̀sìn awọ́rò. Wùmí Toríọlá, if you don't abstain, if you don't stay away from that ọ̀rẹ́ gano, ọ̀rẹ́ àgùntàn àbí ọ̀rẹ́ gano tó wà ní Dublin yẹn, Wùmí Toríọlá, ìjọ tó bá ti lọ fọwọ́ kan gbogbo àwọn celebrity tó súnmọ́ woman yẹn tí ó ṣẹ̀sìn. Wùmí Toríọlá, mo rí pé o ti ń pitch tent, mo rí pé o ti ń celebrate ẹ. Wùmí Toríọlá, tó bá ti ń súnmọ́ woman yẹn, ò ní ní ìmọ̀ láwùjọ. Aṣọ àpọ́nlé ẹ, aṣọ yìí ẹ, adìtẹrùmọ́ ẹ lára ni. Wùmí Toríọlá, Wùmí Toríọlá, if you don't stay away from that woman, I used to like you. Ìjọ tí mo ti rí pé woman yẹn ń celebrate ẹ, tí woman yẹn ń gbé ẹ gẹ̀gẹ̀, tí wọn náà ń pọ́nlé, ìjọ yẹn láṣọ àpọ́nlé ẹ ti ya. Wùmí Toríọlá, tó o bá jì sí woman yẹn, Wùmí, gbogbo ẹ̀sìn ara ẹ̀, gbogbo ìdọ̀tí ara ẹ̀, gbogbo ìlẹ́lẹ̀ pọ̀tọ̀pọ̀tọ̀ ara ẹ̀, wọ́n á fi yí ẹ. Jẹ́ fún ẹ lẹ́ example. Lizzy Anjorin, big mummy ọmọ ẹ̀ ni wọ́n jàgbẹ̀yìn ni. Ìyábọ̀ Òjó, mi ìrò bí Ìyábọ̀ Òjó ṣẹ̀sín tó yìí. Ìgbà tí Ìyábọ̀ Òjó ti súnmọ́ ìyá yẹn ló ti ń ṣẹ̀sín kiri. Wùmí Toríọlá, sórí ibi tó lọ pitch tent ẹ mọ́ yẹn, ó bí ẹ kó máa polo mọ́ ẹ pé torí o fẹ́ ṣe fíìmù ló ṣe lọ súnmọ́ ìyá yẹn, lẹ ṣe ń tanra yín. Sórí Wùmí Toríọlá, ó bí ẹ kó máa polówó fíìmù ẹ pẹ̀lú àwọn mate ẹ. Sórí ìjọ tó bá ti bẹ́ẹ̀ polówó fíìmù, fíìmù ẹ máa dìkúta ni. Ó ní.
Rẹ́ni wò ó. Èmi tí mo sọ bẹ́ẹ̀ fún ẹni mi mọ ìpolówó tó lè fẹ́ ṣe sórí Fúnkẹ́ kó lọ máa ṣàbòsí tó fẹ́ ta fíìmù. Ẹ wá mọ bí tí ẹ wo Farida, ẹ ṣe ẹ wo Farida dèní, Farida dẹni yẹ̀yẹ́. Ìjà Adémọ́lá àti Farida kò bá má tó yìí. Farida confided in that evil goat, evil oregano in Dublin. Ìyábọ̀ confided in her. Sorry, Farida sọ̀rọ̀ nípa ọkọ ẹ̀ fún Farida òpònú náà. Ìyá tó jẹ́ pé mo bá ṣe máa ń fi ọ̀rọ̀ wáyàn lẹ́nu, ṣé mi ò ti bá ṣe ni? Kò bí ṣe máa dákẹ́ sí bá máa wò ní. Kò lè rí voice mi gbé síta because èmi ò mi ń ṣàbòsí èèyàn. Nǹkan tí n bá sọ wájú ẹ̀ bá ẹni kó gbé voice mi tí mo ti bá ṣàbòsí èèyàn. Ẹ wo Sister Fúnmi Beauty World, gbogbo ẹ̀sìn tá àǹtí Fúnmi ń ṣe lénìí, tọ́lọ́run dẹ̀ ti bá mi dá gbogbo ògo wọn tó lọ padà. Woman yìí ló bẹ̀rẹ̀, òun ló bẹ̀rẹ̀ hatred fún woman yìí. Fúnmi Wùmí Tóyọ́lá, Fúnkẹ́ polówó fíìmù, kò lọ pitch tent pẹ̀lẹ́ ní blogger. Tó bá fi pé blogger ló máa gbé ẹ délẹ̀ lérí, wàá tẹ́ bọ̀bẹ̀ ni. Náà kí ni mo fẹ́ sọ pa Wùmí Tóyọ́lá? Ìwọ tó lè dìde fún Fúnkẹ́ ipe wọn attack àwọn ọmọ ẹ̀, wọ́n láwọn ọmọ ẹ̀, ọ̀tá àwọn ọmọ ẹ̀ máa kú. Ó wá dìde fún Ìyábọ̀. Jọba òní Ìyábọ̀, kí ni Ìyábọ̀ ṣe fún ẹ láyé ẹ? Wùmí Toríọlá yìí, ó wá ṣe fíìmù, ó wá update fún Fúnkẹ́ Akíndélé. Ó ní mama, ó ní kí Fúnkẹ́ support òun o, kóun tiẹ̀ rí half a billion. Fúnkẹ́ ṣe dáadáa ni, Fúnkẹ́ ò ṣàbòsí. Ọkọ̀ọ̀kan ni Fúnkẹ́ fi ń bá gbogbo èèyàn lò. Ẹ̀yin tó kù rádaràda rédèrèdè yín ló jẹ́ kẹ́ wà lẹ́yìn. Ẹ̀yin Fúnkẹ́ dẹ̀ lẹ́ máa máa wà. Àwa abiyamọ ayé àwà lẹ́yìn Fúnkẹ́. Ẹ̀yin Fúnkẹ́ lẹ́ máa máa wà, ìtorí ìkà ni gbogbo yín. Ẹ̀ ń ṣèkà nínú òkùnkùn. Àbẹ́ẹ̀rí ìwọ tó lè speak fún Fúnkẹ́ ìgbà tó ń ṣépè fáwọn ọmọ ẹ̀, ìwọ ò ṣe lọ bá Ìyábọ̀, ò ṣe lọ bá Ìyábọ̀ kó bẹ́ẹ̀ polówó kó wọ 1 billion views. Ìgbà tó nídìí èrò, tó nídìí supporter, ìgbà yẹn ló mọ̀ pé fẹ́ ló mọ̀ pé Fúnkẹ́ wà ń bẹ̀. Ṣùgbọ́n ìgbà tó ń ṣépè fáwọn ọmọ ẹ̀, ò sí ń bẹ̀. Ìkànnì ẹ̀, Wùnmí, you are evil. Ẹ kò lè jọ mí lójú náà. Ìgbà ìmọ̀ làwa tẹ̀lé ìyá yẹn. Ẹni tó bá ń tẹ̀lé ìyá yẹn nígbà tí gbogbo ayé ẹ̀ ti bàjẹ́ sórí íńtánẹ́ẹ̀tì, ìkànnì. Am I communicating? Ẹ wo Elégùṣì. Ìjọ tí Elégùṣì bí Elégùṣì tó ti decide pé òun máa bá Ọ̀rágano, ẹ bá báwo lẹ ṣe máa ń pronounce kí ni ẹ, Ọ̀rágano, Ọ̀rẹ́ àgùntàn, Ọ̀rẹ́ àgùntàn, Ọ̀rẹ́ àgùntàn. Ìjọ tí, ah, mo dẹ̀ ti gbàgbé nǹkan tí mo fẹ́ sọ. Mo ti gbàgbé nǹkan tí mo fẹ́ sọ. Mo ti gbàgbé nǹkan tí mo fẹ́ sọ. Anyway, tìyẹn nìyẹn. Now, Sister V, tẹ́ bá wà lórí kíní, Yèyé Judy, tẹ́ bá wà lórí chat, ẹ send mi ní inbox àwọn nǹkan tó ti ń ṣẹlẹ̀, because I don't watch it, but I told them to send me so that we can be talking about it. Wùmí Toríọlá, ẹ jọ̀ọ́, Orangutan, thank you. Orangutan, orangutan ló ń pè yẹ, orangutan. Ìjọ tí pa Elégùṣì tó ti decide pé òun máa pe woman yìí, ìjọ yẹn ni Elégùṣì ti ń ṣe ẹ̀sìn yamayama. Mo yìí máa ń wò ó ṣe fẹ́lẹ́gùṣì tẹ́lẹ̀ tí n bá fẹ́ sọ̀rọ̀ justice for Mohbad. Abẹ́ ẹ̀gbọ́n mi. Ìjọ tí PA ọ̀rẹ́ àgùntàn, ọ̀rẹ́ àgùntàn, ọ̀rẹ́ àgùntàn ni. Ìjọ tí PA tó ti ń pe ìyá yẹn, tí ìyá ti sọ pé ẹjọ́ ṣé rí ibi táwa wà yìí, a bá ń complete assignment ni. Ẹ bá mi tiẹ̀ lọ́wọ́ náà, ṣé Ìyábọ̀ celebrate Wùnmí Toríọlá? Ẹ bá mi sáré check. Wùnmí Toríọlá lòun ṣe birthday ní last week. Ṣé Ìyábọ̀ celebrate ẹ? Ẹ máa wá fẹ́ ibi tí ò ti sífẹ̀ẹ́. Wùnmí Toríọlá, change your ways. Ṣó tẹ̀lé tó ń tẹ̀lé yẹn, ọ̀rágùntàn tó ń tẹ̀lé yẹn, ayé ẹ̀ máa bàjẹ́ sórí íńtánẹ́ẹ̀tì ni. Èmi tí mo sọ bẹ́ẹ̀ fún ẹ ní Wùnmí Toríọlá.
Ṣé Ìyábọ̀ celebrate Wùnmí Toríọlá? Ṣó celebrate ẹ? Okay, ó celebrate ẹ. Okay, ẹ lọ wo gbogbo 2-3 years ago, kò celebrate ẹ o, just because àní ojú ayé ni gbogbo wọn ń ṣe síra wọn, ojú ayé ni. Ẹ ṣé. Okay, wọ́n ti ń send ẹ̀ sí mi. Okay, ẹ jẹ́ ká lọ sí, ẹ bá mi pé ìyá àdúrà tó wà lórí TikTok. Mi fẹ́ dárúkọ ẹ, ẹ mọ̀ pé mo kì í fún wọn publicity. Ẹ bá mi pé, kẹ bá mi pé, kí ló kọ bàbá yẹn? Akọ́dà àbí kí ló pera ẹ̀? Ẹlẹ́kẹ̀ ọ̀jọ̀jọ̀, ẹlẹ́kẹ̀ ọ̀jọ̀jọ̀ tí mo post, ẹ bá mi pé ẹlẹ́kẹ̀.